Nítorí àjàkálẹ̀ àrùn anthrax, ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ sí fáwọn màálùú lábẹ́rẹ́ àjẹsára. Àwọn aláṣẹ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí ti bẹ̀rẹ̀ sí fún àwọn màálùú tí wọ́n wà nílùú Àbújá tí í ṣe olú ìlú orílẹ̀‐èdè wa ní abẹ́rẹ́ àjẹsára pàtàkì kan láti dènà àjàkálẹ̀ àrùn anthrax tí wọ́n ló ṣẹ̀ṣẹ̀ bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè yìí. Àrùn ọ̀hún ni wọ́n sọ pé béèyàn bá jẹ awọ ẹran màálùú tàbí pọ̀nmọ́ tó lárùn náà lára, ó ṣeé ṣe kókó. Adelé akọ̀wé ẹgbẹ́ kan tó ń rí sí ọ̀rọ̀ àwọn àgbẹ̀ nílùú Àbújá, Alhaji Isiaq Sodiq, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù keje ọdún yìí, lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lágbègbè Pákórè níjọba ìbílẹ̀ Gwagwalada nílùú Àbújá. Aláròye gbọ́ pé káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Àbújá, níbi gbogbo tí wọ́n ti ń sin ẹran màálùú ni wọ́n máa ti lọ fún àwọn ẹran ọ̀sìn yìí ní àwọn abẹ́rẹ́ àjẹsára ọ̀hún, àti pé ó máa tó mílíọ̀nù 1 àwọn màálùú tí wọ́n máa fún lábẹ́rẹ́ àjẹsára náà kí wọ́n bá lè kápá àjàkálẹ̀ àrùn burúkú náà. Alhaji Sodiq ní gbogbo wọ́ọ̀dù 62 tó wà láàrin ìlú Àbújá pátá láti máa fún gbogbo àwọn màálùú tá a bá rí lábẹ́rẹ́ àjẹsára náà. Ìdí pàtàkì tá a ṣe gbọ́dọ̀ tètè fún wọn láwọn abẹ́rẹ́ náà ni pé kí àrùn anthrax tó ń jà nílẹ̀ rànyìnrànyìn má bàa tàn kálẹ̀ nílùú Àbújá. Gbàrà tí àjàkálẹ̀ àrùn náà ti bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Ghana làwọn aláṣẹ ìjọba orílẹ̀‐èdè wa ti ń ṣèpolongo pé káwọn èèyàn ṣọ́ra, kí wọ́n ṣọ́ra ṣe pẹ̀lú ẹran màálùú tàbí pọ̀nmọ́ ní jíjẹ. Ìdí pàtàkì tí wọ́n ṣe ń ṣe ìpolongo náà ni pé kí wọ́n lè mọ ewu tó rọ̀ mọ́ àjàkálẹ̀ àrùn náà àti bí wọ́n ṣe lè bọ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni alága wọn yìí sọ. Ó wáá rọ àwọn àgbẹ̀ gbogbo tó ń sin ohun ọ̀sìn láàrin ìlú pé kí wọ́n máa ṣe ohun gbogbo pẹ̀lú ìmọ́tótó nígbà gbogbo. Bẹ́ẹ̀ ló tún rọ àwọn àgbẹ̀ náà pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn dókítà tó ń ṣètọ́jú àwọn ẹranko kí wọ́n bá lè kápá àrùn náà nígbà gbogbo tó bá fẹ́ bẹ́ sílẹ̀. Níparí ọ̀rọ̀ rẹ̀, Alhaji Sodiq tún gba àwọn tó ń ta ẹran ìgbẹ́ gbogbo nímọ̀ràn pé kí wọ́n rí i dájú pé kì í ṣe ẹran tó lárùn lára ni wọ́n pa fáwọn aráàlú láti máa jẹ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.